Ẹ káàbọ̀ sórí movie channel wa o. Lónìí, mo wá sọ̀rọ̀ nípa movie tó ń trend lọ́wọ́lọ́wọ́ tá a pè àkọlé rẹ̀ ní Aláyé Ọkàn, eléyìí tí Ọdúnládé Adékọ́lá ṣẹ̀ṣẹ̀ gbé jáde. Ó ṣe bẹbẹ nínú movie náà àti Péjú Ògúnmọ́lá, àwọn àgbààgbà òṣèré ló kópa nínú movie náà àti Mr Latin. Àwa tó ti wo apá kìíní movie náà mọ̀ pé movie náà dùn, ó dẹ̀ kọ́ni lọ́gbọ́n gidi gan. Ọ̀pọ̀lọpọ̀ ni ò lè dúró láti wo apá kejì. Mo mọ̀ pé ẹ̀yin náà lè dúró láti wo apá kejì fún ẹ̀yin tó ti wo apá kìíní rẹ̀. Ẹ bá wa gbọ́wọ́ lé subscribe button ó kẹ́ lè mọ ìgbà àti àkókò tí apá kejì movie tó dùn tó nárinrin máa jáde. Ẹ̀yin tí ò bá tí wo movie náà, ẹ lọ sórí OAFP kẹ́ lọ wo apá kìíní movie náà. Ẹ mọ̀ pé ní movie tá a bá ti sọ̀rọ̀ nípa top notch ni o. Ẹ lọ kẹ́ search ẹ o, ẹ rí Aláyé Ọkàn, ẹ máa gbádùn movie náà. Ṣùgbọ́n tẹ́ bá ti wò tán, ẹ wá sórí bí ẹ bá wa drop ẹ pé "We are waiting for part two", kápá kejì náà ṣẹ̀ṣẹ̀ lè jáde kíákíá o. Ẹ má gbàgbé kẹ́ tẹ subscribe button fún ẹ̀yin tí ó bá fẹ́ wo apá kejì náà, ká lè notify yín ní kété tí apá kejì bá ti jáde. Inú ọ̀sẹ̀ tó ń bọ̀ ló máa jáde o, ṣùgbọ́n ká lè sọ fún yín ọjọ́ tó máa jáde. Ẹ gbọ́wọ́ lé subscribe button kẹ́ dẹ̀ lè máa rí àwọn movie wa náà tá a máa preview ní òrèkóòrè. Ó dìgbà.